Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ káàárọ̀, a kí gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní láti wo fídíò tí a láǹfààní láti ṣe ní òwúrọ̀ yìí. Èní ọjọ́ 9 oṣù kẹsàn-án ọdún 2024. A wà ní ìpínlẹ̀ Ondo, ní ìlú Àkúrẹ́. Ibẹ̀ ni a wà ní along the road, Òkè Àró ni wọ́n pe ibi tí a wà yìí. Ohun tó ṣẹlẹ̀ ní àárọ̀ yìí ni wípé a rí wípé MTN Max, iléeṣẹ́ MTN Max, níbi tí wọ́n rí iléeṣẹ́ MTN, níbi tí àwọn MTN rí max wọn sí. Tí a bá dẹ̀ rí báyìí, a rí wípé ẹ̀gbẹ́ ilé ní max yìí ni ó wà. Ohun tí a kàn rí ní àárọ̀ yìí ni wípé ní ibi tí max yẹn wà, a rí wípé iná ó sọyọ ní ibi bẹ̀. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ọ̀dọ́ àdúgbò èyí tí a wà yìí ni wọ́n ṣe gudugudu méje àti yàyà mẹ́fà tí ò jẹ́ kí iná yìí kí ó ju bí eléyìí lọ. Kò sí gẹ́gẹ́ bí ohun tí ó lọ lọ́wọ́, a rí àwọn iléeṣẹ́ panápaná Ondo State tí wọ́n lè wá, àmọ́ ṣùgbọ́n a rí wípé àwọn ọ̀dọ́ àdúgbò yìí, èyí tí à ń pè ní Òkè Àró, ibẹ̀ ni ohun ìṣẹ̀lẹ̀ tí à ń mú wá sí ojúwòran yín yìí, ibẹ̀ ni ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. A rí wípé àwọn ọ̀dọ́ àdúgbò náà, èyí tí ó jẹ́ àdúgbò Òkè Àró, wípé wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà láti kí wọ́n mú omi láti pa iná náà, nítorí tí bí ẹ ṣe ń wò yìí, tí ẹ bá rí wípé tí iná yẹn tó bá jẹ́ wípé ó ju eléyìí lọ, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ni yóò tún sọ dànù ní àárọ̀ yìí. Ṣùgbọ́n a fọpẹ́ fún Ọlọ́run wípé kò rí bẹ́ẹ̀, but a dẹ̀ rí wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo, ní agbègbè tí à ń pè ní Òkè Àró ni wọ́n sá sí tí wọ́n pa iná náà. A ní rí ju bí eléyìí lọ. Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ ṣé gan.